Kí ni ẹ mọ̀ pé network ní Nàìjíríà àní control over. Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa lẹ́yìn tí ń wá lórí kan ìbánidọ́rẹ́ Facebook. Nàìjíríà náà mo ṣì wà, nítorí pé ọmọ ọdún 17 wa, ọmọ ọdún 17, wọ́n ti ṣe kíni, wọ́n mà ti perégedé ìyẹn sí àṣírí pé ìpele tó kọ sí àyíkágbá, ìyẹn quarter final, wọ́n ti perégedé lẹ́yìn tí wọ́n nà ó lẹ̀ South Africa, tí wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 3-2 lọ́jọ́ Jímọ̀. Wọ́n ti wá perégedé ìyẹn sí quarter final lákòókò tá a wà yìí, tó sì jẹ́ pé wọ́n máa kojú orílẹ̀-èdè Burkina Faso, wọ́n máa kojú yẹn láyà ọ̀túnla. Ọmọ olùkọ́ni Nduka Ngbàdé, wọ́n ti ṣe dáadáa, wọ́n ṣe normal ṣẹ́rí inú ìdíje NPFL, ìgbẹ́gbẹ́ bọ́ọ̀lù Nasarawa United, El-Kanemi Warriors àti Dákàdá, wọ́n máa ti relegate lákòókò tá a wà yìí, tó sì jẹ́ pé ìkẹ́kọ̀ọ́ bọ́ọ̀lù El-Kanemi Warriors, wọ́n dá wọn padà ní ó jẹ́ pé ìgbà àkọ́kọ́ wọn lélẹ́yìí tí wọ́n máa láǹfààní láti máa kópa ìyẹn inú ìdíje NPFL. Ikọ̀ Dákàdá, àwọn máa ti relegate lẹ́yìn ìyẹn sáà 4 tí wọ́n ti ń gbá inú ìdíje NPFL ìyẹn lákòókò tá a wà yìí. Dákàdá, El-Kanemi Warriors àti tani àti ikọ̀ ẹgbẹ́ Nasarawa United, wọ́n ti lọ. Inú ikọ̀ Flying Eagles, ó mú balẹ̀ sí àwọn ọmọ 20 ọdún, wọ́n máa ti balẹ̀ sílùú orílẹ̀-èdè Argentina ọjọ́ Sátidé. A máa gbé adébẹ̀ gidi gan ni wípé ikọ̀ ọmọdé wẹ́wẹ́wẹ́ yìí, àwọn ọmọ 20 ọdún, wọ́n gbéra kúrò nílùú Àbújá ìyẹn láyé ọjọ́ Sátidé. Wọ́n dẹ̀ ti balẹ̀ lákòókò tá a wà yìí ìyẹn sílùú ìlú Buenos Aires lórílẹ̀‐èdè Argentina. Wọ́n ti balẹ̀ síbẹ̀, tó ti jẹ́ pé agbábọ́ọ̀lù 21, 21 òun ni wọ́n kó kọ́ síbẹ̀, tó sì jẹ́ pé àwọn ìgbìmọ̀ olùkọ́ni 10 wọ́n jẹ́ kó wọn sórí Argentina ní lẹ́yìn ìgbà pé ìdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn tàwọn ọmọ 20 ọdún yóò máa gbìnà yá ìyẹn lógúndọ́ nínú oṣù yìí, òun ní máa gbìnà yá lórílẹ̀‐èdè Argentina. Àwọn ọmọ olùkọ́ni Ladan Bosso, wọ́n ti balẹ̀ yẹn sílùú orílẹ̀-èdè Argentina. Wọ́n balẹ̀ síbẹ̀ láti máa ṣe ìgbáradì ọlọ́jọ́ 10 gbọ̀ngàn. Ọlọ́jọ́ 10 òun ni wọ́n máa ṣe ìgbáradì ẹ̀. Lẹ́yìn ìgbà pé àkàsọ́lẹ̀ kẹrin, ìyẹn Group D, òun lórílẹ̀ Nàìjíríà wà àti ikọ̀ Dominican Republic, orílẹ̀-èdè Ìtàló àti orílẹ̀-èdè Brazil. Ó sì jẹ́ pé Nàìjíríà ó máa kojú orílẹ̀-èdè Dominican Republic ọjọ́ 21, ìyẹn nínú oṣù karùn-ún yìí, May 21st ni ó máa kojú orílẹ̀-èdè Dominican Republic. Wọ́n sì máa kojú orílẹ̀-èdè Ìtàló ọjọ́ 24 ìyẹn nínú oṣù táwa yìí ni wọ́n máa kojú wọn, May 24th. Nígbà ó sì jẹ́ pé wọ́n sì máa kojú orílẹ̀-èdè Brazil ní ọjọ́ 27, ọjọ́ 27, May 27 ni wọ́n máa kojú ìyẹn orílẹ̀-èdè Brazil ní Plata ló ti máa kojú wọn lórílẹ̀ Argentina. Ṣe wá rí olùkọ́ni Ladan Bosso, ó mà ti gbéwèé jáde àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ pé wọ́n ti submit ẹ̀ fún àjọ FIFA wípé àwọn agbábọ́ọ̀lù yìí, àwọn ni ó máa tẹkọ̀ létí, wọ́n máa kópa inú ìdíje ife àgbáyé àwọn ọmọ 20 ọdún yìí. Nígbà ó sì jẹ́ pé olùkọ́ni Ladan Bosso, àwọn agbábọ́ọ̀lù tó pè wọlé, àwọn bọ́ọ̀lù 35, 35, 35 players ló kó wọlé. Nígbà ó sì jẹ́ pé ó ti já wọn padà sí ìyẹn 21 players lákòókò tá a wà yìí. Lára àwọn agbábọ́ọ̀lù tí olùkọ́ni Ladan Bosso eléyìí tó kó lọ lélẹ́yìí, Nathaniel Nwosu láti inú ikọ̀ Water FC, Chijioke Anigboso láti inú ikọ̀ Giant Brillars, Otto Blow John Aldo láti inú ikọ̀ Mavlon FC. Ẹ̀rí òun agbọ́wọ́ ẹ̀yìn, Bàméjì Daniel láti inú ikọ̀ Yom Yom FC, Benjamin Frederick láti inú ikọ̀ Simeon Ben FC, Solomon Agbalaka láti inú ikọ̀ Broadway City, Augustine Njoko láti inú ikọ̀ Abia Warriors, Abel Ogbuche láti inú Tireleben FF, ó pe Israel Domingo láti inú ikọ̀ Family Worship, ó ti pè wọ́n wá. Kẹ́tìrì àwọn agbọ́wà ní ilé tí olùkọ́ni Ladan Bosso tó pè wọlé, Ibrahim Abdullahi láti inú ikọ̀ Samba FC ní, Victor Eletu láti inú ikọ̀ AC Milan, John Joshua láti inú ikọ̀ Nasarawa United, Tochukwu Nade láti inú ikọ̀ Botef Wolof FC, ó pe Samson Lawal láti inú ikọ̀ Pro Success FC, Daniel Daga láti inú ikọ̀ Dakada FC. Ẹgbẹ́ àwọn agbọ́ iwájú, Ibrahim Muhammed láti inú ikọ̀ Takagena FC, ó pe Ibrahim Kẹ́hìndé láti inú ikọ̀ Greenlight FC, Emmanuel Ume láti inú ikọ̀ Botef Wolf FC, ó pe Jude Sunday láti inú ikọ̀ Rí Sofia FC, ó pe Lawal Salem láti inú ikọ̀ Mavlon FC, ó sì pé Aliu Seriki láti inú ikọ̀ Muhainan FC. Àwọn agbábọ́ọ̀lù tí Olùkọ́ni Lana Bozo lè tó kù wọlé nìyẹn tí wọ́n máa ló kópa nínú ìdíje ìfìyà àgbáyé lórílẹ̀‐èdè Argentina. Victor Osimhen, ọdún ẹni mo balẹ̀ sí. Victor Osimhen ó fi ìjọkọ̀ báyìí láyà tànà lẹ́yìn tó mi gò fún ikọ̀ Napoli tí wọ́n fi na ikọ̀ Fiorentina ní láyà tànà ẹ̀yẹ kọ́sọ́ náà ní kàyé. Eléyìí ò túmọ̀ sí pé ikọ̀ Napoli wọ́n sì ní gbadé líìgì tẹ́lẹ̀ sí rárá, wọ́n ti gbà á. Wọ́n ti jẹ́ pé Victor Osimhen ló ṣe dáadáa fún wọn lọ́wọ́. Ìwádìí kò tí Victor Osimhen eléyìí tó mì sáwọn lánàá ìyẹn fún ikọ̀ Napoli wá jẹ́ pé Victor Osimhen òun ni agbábọ́ọ̀lù tó jẹ́ pé nílẹ̀ adúláwọ̀ lọ, ilẹ̀ adúláwọ̀ inú ìdíje Italian Serie A, òun ló máa mi góò sáwọn jùlọ inú ìdíje Italian Serie A. Victor Osimhen, góò tó ti mì sáwọn lákòótá wà yìí, ìyẹn inú ìdíje Italian Serie A, ìyẹn fún ikọ̀ Napoli, góò 47, góò 47, 47 goals, òun ni Victor Osimhen ló ti mì sáwọn ìyẹn fún ikọ̀ Napoli. Ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ sẹ́yìn sẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ rí, òun ni ààrẹ fún orílẹ̀-èdè Liberia, ìyẹn George Weah, 47 goals lòun mì sáwọn. Keita Balde, òun mi 41 goals sáwọn, ọmọ orílẹ̀-èdè Senegal ni. Gervinho, ọmọ oníhun wọn yẹn tó jẹ́ pé gbọ́bọ̀ nínú Arsenal nígbà kan rí, ọmọ orílẹ̀-èdè Ivory Coast ní, 40 goals lòun mì sáwọn. Kroman Babaka, òun náà mi 39 goals sáwọn, ọmọ orílẹ̀-èdè Senegal ni. Àmọ́ láago tẹ́wà ìbọn bá bí yín lè pé tani agbábọ́ọ̀lù ní ilẹ̀ adúláwọ̀ lọ tó mi góòjù sáwọn lọ inú ìdíje Italian Serie A, ẹ máa sọ fún wọn pé Victor Osimhen ni, Victor Joseph Osimhen, VJO, ọmọ ológo wireless. Láago táwa yìí, òun ṣàná proper, ó ṣe dáadáa lẹ́yìn tó mi góò sáwọn láyà tàná yẹn. Nígbà ọjọ́ jáde, òun ní gbogbo ọ̀gá àwọn alólùfẹ́ inú kan Napoli, ọba ké Victor, Victor, Victor Osimhen, wọ́n máa ń pariwo ẹ̀, wọ́n sì pa àtẹ́wọ́ fún inú wọn gbé bóde láyà tàná. Victor Osimhen ó ṣe dáadáa lọ́wọ́. Ó yá, mo gbéra pa ilé adúláwọ̀, mo gbéra pa sí nígbà kọ̀ọ̀kan. Àjọ CAF, wọ́n ti fi ìyà jẹ àwọn olólùfẹ́ ìyẹn fún ikọ̀ Young Africa. Kódà fine ńlá òun ni wọ́n gbélé ikọ̀ Young Africa lórí ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, nígbà ikọ̀ Rivers United tí wọ́n tẹ́kọ̀ létí lọ́sọ̀rọ̀ Tanzania ní Dar es Salaam láti lọ kojú ikọ̀ Young Africa, lẹ́yìn tí ikọ̀ Young Africa tó ti na ikọ̀ Rivers United ní àmì 2-0 ní pápáṣe Godswill Akpabio nílùú Uyo inú díje CAF kọ́mọ́yẹ́kọ̀. Àmọ́ lọ́yẹ̀ gbà yẹn, nígbà ikọ̀ Rivers tí wọ́n balẹ̀ sórílẹ̀ Tanzania tán ní Dar es Salaam, ní àwọn olólùfẹ́ ìyẹn fún ikọ̀ Young Africa ní pápá ìṣeré Benjamin Mkapa Stadium ní Dar es Salaam, wọ́n bá attack bọ́ọ̀sì, ìyẹn ọkọ̀ tí ikọ̀ Rivers United tó gbé wọlé. Àwọn ní kódà wọ́n bà ọkọ̀ ìjẹ́ gidi gan ni, wọ́n sì ti tajú sínú mọ́tò yẹn pé wọ́n ò jẹ́ kí àwọn agbábọ́ọ̀lù fún ikọ̀ Rivers United kí wọ́n ṣe dáadáa. Kódà iná kan tí wọ́n ń pè ní laser, wọ́n tún sí agbábọ́ọ̀lù fún ikọ̀ Rivers United lójú nígbà tí wọ́n kojú ikọ̀ Young Africa. Wọ́n ní tẹ̀ tí wá rí àjọ CAF, wọ́n ti ní owó tó lé ní $10,000 òun ní kí ikọ̀ agbábọ́ọ̀lù Young Africa kí wọ́n lọ sọ látàrí laser iná ìtọ́yẹ pé wọ́n tọ̀ sí àwọn agbábọ́ọ̀lù fún ikọ̀ Rivers United lójú. Wọ́n ti wọ́n $25,000 eléyìí tó jẹ́ pé wọ́n máa fi fine wọn lẹ́lẹ́kejì sí pé èyí kí ikọ̀ Young Africa òun ló fi fine wọn pé wọ́n attack ọkọ̀ tí ikọ̀ Rivers United tó gbé wá sí ìyẹn síwu Dar es Salaam lórí Tanzania. Wọ́n ti wọ́n níṣẹ́ ikọ̀ Young Africa yẹn, wọ́n ní ọjọ́ 3 láti pe ẹ̀sùn kò tẹ́mi lọ́rùn wípé ẹ̀sùn tẹ́ fi kàn wá yìí wípé kò tẹ́mi lọ́rùn. Wọn láwọn kò tẹ́ wá yìí, owó tó lé ní $35,000 òun ni wọ́n fi fine ikọ̀ Young Africa látàrí nǹkan tí wọ́n ṣe sí ikọ̀ Rivers United. Òkè kún má balẹ̀ sí kí tó má balẹ̀ sílé òkè kún inú kọ́kọ́bọ́ọ̀lù Real Madrid mo balẹ̀ sí, olórílẹ̀‐èdè Spain mo balẹ̀ sí. Eden Hazard, Eden Hazard, àwọn oníròyìn bílẹ̀ láyà tàná láyà àjẹta lẹ́yìn ìgbà tí wọ́n borí kábọ̀lù Osasuna tán pẹ̀lú àmì 2-1, ìyẹn ní àṣekágbá ìyẹn Copa del Rey final. Wọ́n bí Eden Hazard léèrè pé ṣe máa kú ònùkọ̀ Real Madrid? Hazard ní ṣe ń ṣépè fún mi ni? Ẹ má ṣépè fún mi o, inú kan Real Madrid bíbẹ̀ ni màá wà. Ìjọba ní kí má gbé ibẹ̀ ní gbé ìyá tó má tẹ ibẹ̀ ní tẹ̀. Wọ́n ní ṣe ń pọ̀fọ̀ ni? Ó ní mi ò pọ̀fọ̀, ó ń jẹ́ kó yẹ yín pé inú kan Real Madrid yìí á ti wà bẹ́ẹ̀ ní sáà tó lọ ni. Ó ní sẹ́yìn mọ́ yóò tí wọ́n gbà inú kan Real Madrid. Èèlò ni Eden Hazard ń gbà inú kan Real Madrid? Èèlò ló ń gbà inú kan Real Madrid? Ó ń gba owó tó lé ní £400,000, òun ló ń gbà lọ́wọ́lọ́wọ́ inú kan Real Madrid lẹ́gbàá tí ó tẹ̀ kiri tí wọ́n fi wọ́n láti inú kan Chelsea ní 2019. Ó ìjọba àdéhùn ọlọ́dún 5 tí wọ́n fi £130 million tí wọ́n fi láti ikọ̀ Chelsea. Eden Hazard kò tí máa láǹfààní láti máa ṣe dáadáa fún ikọ̀ Real Madrid o, nígbò jẹ́ pé.
Ní sáà táwa yìí, góò 4 lásán òun ni Hazard ti mi sáwọn ìyẹn fún ikọ̀ Real Madrid ní gbogbo bọ́ọ̀tù gbà fún ikọ̀ Real Madrid láàkó táwa yìí. Olùkọ́ni Carlo Ancelotti kò sì láǹfààní láti máa lo Eden Hazard. Kódà Eden Hazard sọ fúnra rẹ̀, ó ní ikọ̀ Real Madrid, ẹ̀bùn pọ̀ gidi gan nínú ikọ̀ Real Madrid o. Ó ní àìṣe dáadáa ní pápá àṣírí òun ni kí wọ́n lò wọ́n. Ó nítorí pé ó wọ òun tó tọ́ka gbàgbọ́ fún ikọ̀ Real Madrid o. Ó ní àmọ́ olùkọ́ni, ìyẹn olùkọ́ni Carlo Ancelotti, ó ní kò tí máa ṣe àmúlò òun. Ìgbà kẹ́yìn tí Eden Hazard gbábọ̀ fún ikọ̀ Real Madrid, ìgbà tí ikọ̀ Real Madrid tí wọ́n kojú ikọ̀ Real Mallorca nínú oṣù kẹsàn-án, oṣù kẹsàn-án, ó mà ti pọ̀ ju ìyẹn olùkọ́ni Carlo Ancelotti. Mo lákòókò yìí, ẹni àti ṣe pé ó ní ẹni bá má dúró di ọbẹ̀ tí mo sè yìí báyìí báyìí ní òòrè fún un. Ó ní ikọ̀ Real Madrid, àdéhùn ọdún kan tó kù ló fún un nínú Real Madrid, òun ó lò tán nínú Real Madrid ni òun ò níbi kankan lọ. Orílẹ̀-èdè France, mo balẹ̀ sí inú ikọ̀ PSG. Olùkọ́ni Jose Mourinho, wọ́n máa ti wò pé wọ́n fẹ́ gbé wọlé wá sínú ikọ̀ gọ́dọ̀ PSG. Wọ́n ní kódà òun náà ń fi ìfẹ́ wọn àti àwọn ikọ̀ PSG látàrí pé ó ṣe kí ikọ̀ PSG kí wọ́n lé olùkọ́ni Christopher Galtier ìyẹn ní sáà táwa yìí, ìyẹn ló pin sáà, látàrí pé ikọ̀ gọ́dọ̀ PSG wọ́n ṣe jákò inú ìdíje UEFA Champions League. Oníṣẹ́ tí wá rí agbẹnusọ fún olùkọ́ni Jose Mourinho yẹn, ìyẹn Jorge Mendes, òun sporting director fún ikọ̀ PSG, ìyẹn Campos ni òun ló ń bá sọ̀rọ̀ wípé wọ́n fẹ́ gbé Mourinho wọlé. Àmọ́ Campos fúnra rẹ̀ kò tí mo bá Mourinho sọ̀rọ̀ pé òun fẹ́ gbà wọlé, àmọ́ òun àti agbẹnusọ fún olùkọ́ni Mourinho ni wọ́n jọ ń sọ̀rọ̀. Inú ikọ̀ Barcelona, ó mú balẹ̀ sí Ansu Fati. Ikọ̀ Barcelona sọ pé ó ṣe kó wọn sa Ansu Fati, ìyẹn fún ikọ̀ wo ní ikọ̀ Barcelona fẹ́ ta Ansu Fati fún? Jẹ́ndẹ́ka polówó ọjà mi lọ polówó nǹkan méjèèjì ta nǹkan ní Aliyamoye TV and Radio. A ní Barcelona fẹ́ ta Ansu Fati fún kí ni ikọ̀ náà, kí ni ìdíje Italian Serie A, kí ni wọ́n ṣe láyà tàná lẹ́yìn ìgbà tí wọ́n ṣe nǹkan kan fún Victor Osimhen? Kí ni wọ́n ṣe fún Victor Osimhen? Alákìka polówó ọjà ẹ̀ ẹ̀ máa gbé ẹ̀ tájọ máa yànnà náà wọlé, á máa yànnà náà, á máa gbé súnmọ́ra bó ṣe máa bó ṣe jẹ́ ìyẹn lópin ọ̀sẹ̀ ẹ̀ má ti kú ń bẹ̀.
Thousands point to see greener pasture abroad. To those who are our case at Tausaf Travel, in-depth details on your process and secure your the world. Do you want presidential visa? Visit and tourism to places like Europe, America, Asia, Africa. It's no big deal to us at all. Our years of expertise speaks volume for us and secure visa for you to UK, USA, and Canada. We offer Hajj and Umrah services to our Muslim. What are you waiting for? Consult us Lanka Street behind La Roy Hotel, 0802 79 or 0806 578 4. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausa Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló House of Ziana. House of the name I know of top notch materials and class. House of Ziana lẹ́tí máa rojú ojúlówó Turkey wears, Egypt and Malaysia, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jìnnà ṣe, àwọn aago kájọ́ tó wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń ká mi. Èmi ni rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ gbóge gbọ́npa fashion tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, Zayana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Zayana wà ní 52 Ọlọ́run Ṣògo Road. Lórí Instagram, House of Zayana, 0856886 of Zayana, ilé ìtajà tí ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Kẹ́bọ̀ padà látẹ̀ka polówó ọjà wa láti lọ polówó nǹkan méjì dáta ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ikọ̀ Barcelona, wọ́n ti ní Ansu Fati, wọ́n ní ikọ̀ Wolves ó yá o, ìkókò ajégunjẹran wá gbé Ansu Fati. Wọ́n ní ikọ̀ Barcelona, wọ́n ti wo Ruben Neves, wọ́n ti ń wò lójú pé ọ̀wọ́n máa ṣe kíni, ọ̀wọ́n máa gbé Ruben Neves wọlé, àwọn sì máa ta Ansu Fati ìyẹn fún ikọ̀ lówó. Àmọ́ Ansu Fati ó ní rárá o, inú ikọ̀ Barcelona ní kù sí ibẹ̀ lájọ wà, àjọ máa gbá kọ́ọ̀pù ní ikọ̀ Barcelona ni. Barcelona sọ pé kò rí bẹ́ẹ̀ o, wọ́n náà wọ́n fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ láǹfààní láti máa kó wọlé àwọn fún ikọ̀ Barcelona, wọ́n fẹ́ lànà Messi wọlé. Ó sì jẹ́ pé ọ̀dàdà wo olókun ó dá ikọ̀ Barcelona. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mo balẹ̀ sí inú ikọ̀ Burnley. Ikọ̀ Burnley, wọ́n ti gbé àdéhùn ọlọ́dún 5 mìíràn ìyẹn fún olùkọ́ni wọn, ìyẹn Vincent Kompany. Ó sì tọ́ bọ́ọ̀rọ̀ àdéhùn tuntun ìyẹn ikọ̀ ẹ̀ka lọ Burnley. Ó sì jẹ́ pé olùkọ́ni Vincent Kompany olùkọ́ wá sínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì lákòókò tá a wà ní, ó ṣe dáadáa. Inú ikọ̀ Arsenal mo balẹ̀ sí ikọ̀ Arsenal, Aaron Ramsey oníṣẹ́ rí olùkọ́ni wọn Mikel Arteta, ó ṣì kankan láyà tàná yẹn, ó lókun belenjákè wọ́n bẹ̀rẹ̀ fẹsẹ̀wọnsẹ̀ ìyẹn kojú ikọ̀ Newcastle. Ó ní fọ́nrán àkálẹ̀ ní sáà tó kọjá nígbà tí ikọ̀ Newcastle tó na ikọ̀ Arsenal ní pápá ìṣeré St James Park pẹ̀lú ọ̀mẹ́ 2-0, tó jẹ́ kí ikọ̀ Arsenal láǹfààní láti lọ kópa inú ìdíje Europa Champions League. Ó ní fọ́nrán àkálẹ̀ yẹn ló play fọ́wọ́n o. Ó yẹ ẹ wò ó, ẹ wò ní ayé yìí lóde ẹgbẹ́ yẹn ìdílé lórí pápá lọ́jọ́ yẹn nígbà tí ikọ̀ Newcastle náà ni oníṣẹ́ rí pé ọ̀dẹ̀ nìyẹn kẹ́ni bá rìn dè nìyẹn tẹ́ kí ikọ̀ Newcastle nù yín, ó bá sì mú yín kẹ́tún jẹ́ kí wọ́n nà wọ́n lé ní. Ó ní kódà okùn belenja kan lọ fẹsẹ̀ wọn sẹ̀ ikọ̀ Newcastle ní bí wákàtí 2. Ó ní eléyìí ló bí òun lọ́nà yẹn táwọn ọmọ ìjọba wà ṣeré St James Park náà nà ikọ̀ Newcastle pẹ̀lú àmì 2-0. Inú ikọ̀ Tottenham Hotspur, chairman ìyẹn fún ikọ̀ Tottenham Hotspur, Daniel Levy, oníṣàbí Alonso yẹn ń bá gbà láàjọ fún ikọ̀ Bayer Leverkusen. Owó tí Xabi Alonso tó ń gbà inú ikọ̀ Bayer Leverkusen, àṣà láti sọ fún yín, ìdílé sílọ́ọ̀sẹ̀ á sọ fún yín o. Wọ́n ní òun bàbá lọ́wọ́ fún ikọ̀ Tottenham ló nífẹ̀ẹ́ jùlọ sí Xabi Alonso láti gbé wọlé. Martin Odegaard, ó fi ìtọ́kọ́bá láyà tàná, ó ti mi góò 13 ìyẹn sáwọn láwọn táwa yìí. Ó ti bá àkọọ́lẹ̀ Frank Lampard má lè gbàgbé fún ikọ̀ Chelsea eré tó jẹ́ pé ní 2009 2010, Frank Lampard ó mi góò 12 sáwọn ìyẹn fún ikọ̀ Chelsea. Ọlọ́ọ̀lọ́ tá a wà yìí, Martin Odegaard ó náà ti ṣe bẹ́ẹ̀ o, góò 13 ní Martin Odegaard ló ti mì sáwọn lẹ́yìn tó mi góò sáwọn ní ojú ikọ̀ Newcastle United. Níbẹ̀ ìmọ̀sí máa gbé àdájọ́ máa ṣe tájọ́ máa ṣe lórí ètò yìí yẹn lọ́sàn tòní láti máa gbéra wa wọlé. Báwa kàn wọ́n rà lé.
Ẹ káàsán gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀yin tí ẹ láǹfààní àti máa wá lásìkò yìí. Mo kí yín, ká má ní ẹ káàsán nìkan torí gbogbo ibi tí wọ́n ti ń wò wá, àwọn míì ń bẹ ní àárọ̀, àwọn míì ń bẹ ní ìrọ̀lẹ́. So ẹ káàsán, ẹ káalẹ́, a kú ìrọ̀lẹ́, a kú àkáàárọ̀, ẹ káàárọ̀ gan.
Ẹ káàsán, ẹ káalẹ́.
Ní gbogbo ibi tí ẹ ti láǹfààní àti máa wo ìkànnì Ìyámọ̀yé TV and Radio. Orúkọ tèmi náà ni Ibrahim Onígbìndé.
Ẹ káàbọ̀ sórí ètò wa. Ṣe bá ṣe ń pè yín bẹ́ẹ̀ ṣe ń jẹ́ wa, àjíǹde ara ó máa jẹ́ lágbára Ọlọ́run.
Àmín Olúwa.
Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti báyìí. Ẹ jẹ́ á mú láti inú ọkọ̀ Napoli, ká mú láti bẹ̀. Ní àyà àtàná inú òde Italian Serie A, ní ìkànnì abẹ́yẹfò Twitter, Serie A official handle Serie A, ẹ̀yin tẹ́ bá láǹfààní láti máa wò wá bọ́jà ń parọ́, ẹ lọ sórí Twitter, ẹ tẹ̀ síbẹ̀ Serie A, ẹ máa rí nǹkan tí à ń sọ yẹn, ẹ máa rí ń bẹ̀. Ní official page Twitter Italian Serie A, wọ́n gbé àga kan jókòó, wọ́n á gbé Scaravilla, wọ́n gbé sórí ẹ̀, wọ́n á gbé Diego Armando Maradona tó yẹ pé òun ló gba ife ẹ̀yẹ fún ikọ̀ Napoli kẹ́yìn ní 1990, wọ́n á gbé adé yẹn lé lọ́wọ́ báyìí. Adé yẹn ó wá gbé lórí Scaravilla, wọ́n wá sọ síbẹ̀ pé "The new king of Italian Serie A". Àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ kò bá gbé sí Italian Serie A pé kí ló dé tí ò ṣe Victor Osimhen tó ti ní 24 goals ní sáà tá a wà yìí fún ikọ̀ Napoli, tó yẹ pé báyọ̀ goal Napoli ẹ báyọ̀ fún Victor Osimhen kó nu goal Napoli sáà tá a wà yìí pẹ̀lú sí Osimhen fún Osimhen, ó ṣe dáadáa fún ikọ̀ Napoli. Scaravilla ń tiẹ̀, ó sì ní 12 goals sáwọn ìyẹn fún ikọ̀ Napoli. Ṣé lóòótọ́, ṣé Scaravilla wọ́ tiẹ̀ àbí kò wọ́ tiẹ̀?
Ẹ ṣeun tọkùn, mo kí yín, ẹ kúṣẹ́ àtàárọ̀.
Náà kì í sà.
Ẹ ṣe rí ẹ, gẹ́gẹ́ bí bọ́ọ̀lù ṣe jẹ́ lásìkò yìí, Racism tí wọ́n máa ń pariwo,
ẹlẹ́yàmẹ̀yà.
Ẹlẹ́yàmẹ̀yà, kò sí bí ó ṣe ní máa wáyé láàárín àwọn aláwọ̀ funfun yìí, kò sí. Ṣé rí ìgbà tí Napoli gba league, wọ́n pariwo Victor, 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 wọ́n pariwo. Ìgbà tó di wípé wọ́n fẹ́ crown.
No, ẹ má gbàgbé, àwọn olólùfẹ́ ikọ̀ Napoli náà pariwo Victor sí.
Ẹ òun ló mọ̀ àwọn olólùfẹ́. Ṣé rí pẹ̀lú bó ṣe di pé wọ́n pariwo Victor, àwọn olólùfẹ́ ẹ̀ náà, tó bá di pé wọ́n ní kọ́ crown, wọ́n lè f'Osimhen lẹ̀ o, pé à Osimhen ní kẹgbẹ́ adélé lórí. À irọ́, ṣé rí ẹni tó jẹ́ funfun, aláwọ̀ funfun bíi tiwọn náà ni wọ́n padà mú. Lóòótọ́ Osimhen ló gbé Napoli. Ṣé rí kí ló ń jẹ́ yìí?
Kvaratskhelia.
Kvaratskhelia yìí, òun náà gbìyànjú, àmọ́ kì í ṣe wípé ó ṣe tó Osimhen.
Osimhen.
In the absence of Osimhen,
Kí Napoli, kí ló rí ṣe fún Torí ohun mi rántí nígbà tí wọ́n kojú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù AC Milan ní quarter final first leg, ṣé wọ́n ti pé Victor Osimhen ò láǹfààní láti wà ń bẹ̀.
kí ló rí ṣe fún Napoli? Láti wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni.
Kvaratskhelia ìdẹ́ wà ń bẹ̀, kí ló rí ṣe?
Kò rí nǹkan kan ṣe.
Tó yẹ pé ikọ̀ AC Milan dẹ̀ náà láàmì ẹ̀yẹ kan sódò.
Àmọ́ ohun tó jẹ́ kó mú náà ni wípé torí wọ́n rí pé òun ló fẹ́ súnmọ́
Osimhen.
Látàrí pé ẹni tó ní góòjù ó fẹ́ súnmọ́ lọ́sẹ̀ wò pé òkè a lè máa láwọ̀ dúdú kó wá máa ní òun fẹ́ àkóṣẹlẹ̀ rí, so àwọn ò lè gbà kírú ẹ̀ wáyé.
Kí láti wá ṣe ẹlẹ́yàmẹ̀yà yìí? Kí láti fẹ́ bọ́ lọ́wọ́ ẹlẹ́yàmẹ̀yà yìí?
Ṣé rí mi lè mi.
Nítorí pé láyé àwọn Drogba àti Eto'o, kò sóòpọ̀ tó yìí dáadáa.
Kò pọ̀ tó yìí dáadáa.
Wá pọ̀ yapata gidi gan ni.
Ṣé rí, there was a time ó ṣẹlẹ̀ ní England náà tó bá di pé Black History tó bá di pé máa ń wọ aṣọ Black Lives Matter àbí kí ni, Black Lives Matter, tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí látara rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ni, because most of it, àwọn dúdú yìí náà ló ń sábà gbé àwọn tó bá rí ibi tí dúdú bá wà, táwọn jẹ́ aláwọ̀ dúdú tó bá wà, àwọn ló máa sábà gbé team jù. Tó bá rí pé bóyá midfield ló wà ní o, bóyá defence ni àbí wájú ni o, wọ́n máa ń sábà ṣe dáadáa débi wípé ah, wọ́n máa tọ́ka sí pé no, nínú team bàbá yọ ẹni kúrò, àkùdé ó bá wa. Àmọ́ ṣé rí mi tí ì rí nǹkan tí a fẹ́ fi yọ kúrò, torí àwa fún ara wa ṣe rí, àwa táwa fún ara wa ò tí ì gbé nǹkan ara wa lárugẹ. Tá a bá ti gbé nǹkan alárugẹ, tó bá di pé Nàìjíríà àbáwa Black Africans, àwọn náà top ní àwọn ibi tí a rò wípé ah no, àwọn ẹni yìí gan-an. Àmọ́ Nàìjíríà, tó máa rí Nàìjíríà náà, kí ló ń rí wa sí? Tó máa rí àwọn Africans mi náà, kí ló ń rí wa sí?
Ó Nísìnyí, Victor Osimhen fúnra rẹ̀ ó ti fi ìtàn kan balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù alákọ̀ọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ mọ̀ goals àwọn jùlọ yóò di ìtayàsẹ̀yà, 47 goals. Ẹni tó ṣe kẹ́yìn, George Weah ni, ààrẹ orílẹ̀-èdè Liberia ní.
Liberia.
Ọmọ ilé ẹ̀ṣin dáadáa, kí ló dé tẹ̀ ń deprive ẹ̀? Òótọ́ èmi náà sọ fún ẹ pé bí ikọ̀ Napoli wọn ò tí ì crown ọba tiwọn, a máa wá wo ẹni tí Napoli ó crown bí ọba inú Napoli, inú Osimhen àti Kvaratskhelia, àwọn tó crown.
Kò sẹ́ni tó fẹ́, kò sí ní tá a fẹ́ ṣe sí i, wọn ò lè crown wọn ṣe mẹ́.
Ẹ jẹ́ àjọ máa wò ó.
Ó dáa.
Ẹ lórí Facebook wa, àwọn tó wò wá, Senatorial Akínọlá Olúwarántìmí, up Gunners, ẹ ṣe dáadáa, Arsenal is doing well, Arsenal is doing well. Senatorial Akínọlá Olúwarántìmí, up Gunners. Ẹ ọ Yusuf Ọláyínká oní well done, well done job, my brother, keep up this wonderful job. Àmọ́ rírẹ̀ àmọ́ lóore àwọn nìyẹn láti ìlú Ìsẹ́yìn, up Gunners. Ẹ kò ní bàjẹ́ bọ́dà mi láti ìlú Ìsẹ́yìn. Ẹ jẹ́ mú báyìí ká mi láti ilẹ̀ Gẹ̀ẹ́sì náà, nítorí pé ní àná pẹ́pẹ́yẹ padà pọ́n mọ́, pẹ́pẹ́yẹ pọ́n mọ́. Ikọ̀ Arsenal wọ́n ṣe dáadáa, wọ́n jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé, nítorí pé mo lábàá láti wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, mo yẹ pé bóyá pé ìgbà àkọ́kọ́ àbígbélẹ̀ kejì ní tí màá rí Arsenal tí wọ́n máa win dirty, tó win dirty, tí mo mi pé kí ikọ̀ máa possess Arsenal, kí Arsenal sì máa ṣe pé wọ́n sì ní goal sáwọn. First time àbí second bí àtọ́ta sáà táwa yìí, sáà máa win dirty nìyẹn. Gary Neville wá sọ̀rọ̀ kankan, ó ní ní sáà táwa yìí tó tọ́ pé òun ẹni tó ń fi sọ pé Arsenal lè gba líìgì, pé wọ́n sì lè gba líìgì o, pé torí pé bọ́ ṣe gbábọ̀ lánàá yẹn, ó ṣòun kàyéfì. Olùkọ́ mi kàyéfì náà sọ pé ó ní líìgì ò tí ì tán o, ó ní kò tí ì tán. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa gbá ní Sátidé máa kojú kọ Brighton. Ṣé lóòótọ́, ṣé líìgì ò tí ì tán fún Arsenal?
Mi mọ ìhà tí ẹ̀yin fi wò ó, mi dẹ̀ mọ ìhà tí Gary Neville fi wò ó. Ní bọ́ọ̀lù tí èmi wò yẹn, Arsenal gbìyànjú lóòótọ́, àmọ́ tẹ́ bá rí àwọn chances tí Newcastle, tó bá yẹ pé gbogbo chances tí Newcastle rí yẹn ni wọ́n utilize, èyí tó ń gbá tó ń ba pole, tó ń gbá tí tó bá yẹ wọ́n utilize tí chances ẹ̀ tó utilize ẹ̀, ah, máa yẹ Odegaard ó láǹfààní àti score ẹyọ kan, wọ́n ṣe own goal kan.
Ṣe oògùn kan bẹ́ẹ̀.
Tó bá láǹfààní àti tó bá gbọ́ rí kan gbá wọlé, tí Newcastle bá rí kan gbá wọlé, ó ṣeé ṣe kán dúró máa ṣe yẹn o.
Torí pé wọ́n gbàgbé pé ní sáà tó lọ, ikọ̀ Newcastle ló ṣe adúnàgbà òkú fún ikọ̀ Arsenal láti máa lọ Wọ́n ẹ̀ pé ìbínú yẹn Arsenal wá fi gbá bọ́ọ̀lù jọ lánàá yẹn.
Láti má lọ. Torí mi tí mo rí má ṣe yẹn, mo kà èmi náà wò, mo ní Arsenal gbìyànjú ni, wọ́n gbìyànjú. Kì í ṣe wípé wọ́n dá débi pé wọ́n kọ́ lù wọ́n tán pátápátá o. Wọ́n gbìyànjú pé àwọn náà fẹ́ aṣáfẹ́ tiraka ẹni mẹ́ta wọ́n yóò gbọ́n players wọ́n jubilate pé aláṣìwà ń bẹ̀.
Ní kúkúrú èdè.
Ẹ ní kúkúrú èdè máa yẹ tọ̀.
Líìgì ti lọ àbúrò tí lọ.
Arsenal kọ́ gbàgbé ẹ̀ for now.
Ẹni pé.
Kọ́ gbàgbé ẹ̀ for now.
Ẹ sọ pé.
Mo ti sọ tí máa sọ.
Salary yín bá lọ sí èyí sọ èyí sí ń bẹ ọwọ́ kò sọ́wọ́ mi níbi àbò.
Mo ní for now.
Fọ ẹ sí sàtàwà yìí kan sọ pé ó ti lọ. Ẹ má jẹ́ àlọ́ mọ́, ẹ má jẹ́ ká gbé nílẹ̀. Man U àti West Ham, Man U pàdánù kojú kọ West Ham lánàá. Olólùfẹ́ ikọ̀ Man U wọ́n sọ pàápàá sí olùkọ́ni Erik ten Hag, ọ̀dẹ̀ ṣe sọ sí De Gea pé kó máa lọ. Olùkọ́ni Ten Hag wá sọ̀rọ̀ kan pé De Gea, ẹni tó ṣe gbòógì inú kan Man U ni, àwọn ọ̀dẹ̀ gbọ́dọ̀ fi iyán ẹ̀ kéré inú kan Man U. Ṣé lóòótọ́, ṣé àṣẹ tó ṣe lánàá ṣó tó kọ́ máa sọ̀rọ̀ pàápàá sí ni, àbí kí ló ṣe àkùdé fún ikọ̀ Man U lánàá láti má borí ikọ̀ West Ham? Torí pé ó ti di ìfigagbága méjì tí ikọ̀ Man U lose pẹ̀lú àmì ẹ̀yẹ 1-0 ìkojú ikọ̀ Brighton àti West Ham lánàá. Kí ló ṣe ikọ̀ Man U ní sáà táwa yìí? Àti penalty ẹ̀kọ́ mú fún ikọ̀ West Ham, kí ló tí wọ́n mú fún wọn? Ṣé penalty dàbí kò ṣe penalty?
Bẹ́ẹ̀ mi ṣe rí bọ́ọ̀ West Ham yẹn lánàá, penalty ni o. But ẹni tí mo rí ni pé ṣe mọ̀ pé time yẹn ni wọ́n blow final whistle first half, so ṣeé ṣe kí referee ti máa wà eager láti pé kí bọ́ọ̀ lọ kóun blow, bóyá di pé kàn ṣẹ̀ tó gbá bọ̀ síta, ó dẹ̀ blow final whistle first half yẹn. So àwọn tó dẹ̀ wà ní the VAR kì í ṣe pọ́n padà pé ká tún àṣẹ àtúnyẹ̀wò ohun tó ṣẹlẹ̀ láàrin yẹn. So lèmi ṣe wò pé òkè wọ́n rò pé ẹ̀yìn yẹn ti lọ. Bọ̀ ọ̀rọ̀ Man U
ṣe ní top four ní sáà táwa yìí, torí point kan ló fi ń la ikọ̀ Liverpool.
Kò dájú.
Kò dájú.
Kò dájú o pé Man U máa wọ top four ní season, kò dájú, torí wọ́n pẹ̀lú pé lọ́fíìlà Liverpool, Liverpool dẹ̀ sùn lásìkò yìí.
Tó ṣe ń sún síwájú.
Ah, kò sùn o, kò sùn o. Ah, mo dẹ̀ rí nínú match àná yẹn, ṣe rí Erik ten Hag is a good coach, ó mọṣẹ́, torí tá a bá wo nígbà tí máa rí Solskjaer máa fi Man U lẹ̀, ẹ wo bí team yẹn ṣe rí. Màtàrí Ten Hag máa dé, ó reform team yẹn, táwọn players yẹn dẹ̀ ṣe dáadáa. Ẹ ti mọ̀ wípé ẹni tíṣẹ́ yé ni, tó mọṣẹ́ dáadáa ni. Àmọ́ ṣe rí the G lóòótọ́, ó máa ń ṣe àwọn mistakes yẹn lẹ́kọ̀ọ̀kan, kì wá ń ṣe wípé kó lọ ní best option. The G ó save àwọn Man U láwọn ibì kan o.
Bẹ́ẹ̀ ní sáà táwa
Ní sáà táwa yìí gidi gan, ó save wọn gan. Ká má wà torí wípé torí ó mistake tó àkùdé tó kàn ṣe lánàá, àbí tó kọ́ àwọn slightly mistakes tó ṣe, ká ní kó máa lọ. Tó bá lọ, ẹ á Man U àjẹyàn wọn ṣò. Torí ẹ wo Chelsea nísìn, látara pé keeper gbàtọ́ yàtọ̀ àti Mendy kọ́kọ́ dé, inú gbogbo wọn dùn pé ah, Mendy, Mendy, Mendy. Gbàtí Mendy máa ní injury, Kepa dé, wọ́n tún ní ah, Kepa yìí tún ṣe kínní. Ó di pé ní ìsìn wọ́n tún fẹ́ ta ọ̀hún òpó àwọn méjèèjì kọ́ máa lọ, wọ́n fẹ́ gbọ́ lómi wọlé. So tó máa lè ní kí DG máa lọ, ah, kọ́ tó rí ẹ tó máa dàbí DG á pẹ́ o. Ó dàbí Chelsea tó sọ kọ́ tó àná ni o.
Lákòótán, Chelsea, mo kọrin kan fún wọn. Ẹ̀rọ ìfẹ́ Chelsea bá ti gbọ́n lé, ayọ̀ mi ti dé, ayọ̀ mi ti dé o, ìbànújẹ́ mi tó ràjò, ayọ̀ mi ti dé. Chelsea lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 7, wọ́n pa láǹfààní láti borí ẹyọ kan ní méje, ní àwọn 3-1. Chelsea, inú wọn ń dùn. Ṣé Chelsea ti dé ni àbí wọ́n ti dé?
Láti bọ̀.
Láti ìrìn àjò tó lọ ni, torí pé ẹnìkan pè mí lápá ìsọkún náà travel ni, ó náà travel ni, òun náà bóyá wọn náà ti dé.
Dé síbò?
Sí England ni pé ah, gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù àwọn máa nà ọ́ pa ni.
Kọ́lọ́ ń ṣọ́ wa tó bí next season. Mo pẹ́ ń sọ pé wọ́n ti dé sáà táwa yìí.
Bẹ́ẹ̀ni.
Ah. Kọ́ múra Nottingham Forest next match wọn. Àwọn ṣe é ṣe, ó súnmọ́ Nottingham Forest kí wọ́n win ni o àbí kọ́ draw, àmọ́ wọ́n sì máa play Manchester méjèèjì, wọ́n á play Newcastle. Ah.
Àmọ́ wọn lè relegate mọ́.
Ìyẹn ti wà ń bẹ̀, ìyẹn ti dájú pé wọ́n lè lọ, àmọ́ kí Frank Lampard má dunnú jù o.
Má dùnú.
Kó má dunnú jù o.
Ok, máa dájú fún ara lẹ́kọ̀ọ́ tó di jọ́ mi.
Ẹ ṣeun ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti máa wo ìkànnì Àlìyámóye TV, àwọn yẹn tún máa darapọ̀ mọ́ wa lórí àwọn àkọ́tún ètò tí a ní. Ọlọ́run má ṣe lè ní àtúnrí wa, èmi ò fi ń sínú ìbànújẹ́, a ò ní padà bára wa nínú ìbànújẹ́. Ẹ ṣeun atọ́kùn, ó dàbọ̀.
Èmi náà fi sínú ìbànújẹ́, mi ní bá inú ìbànújẹ́ lágbára Ọlọ́run. Àkàrà kì í sunkún ẹ̀kọ́.
Àní sunra wa, àní fi ra ṣàwátì. Orúkọ tèmi ó ti pa aṣọ wọlé mọ́ṣẹ́, lórúkọ tèmi SMD Sports. Ẹ ṣeun gangan, ó dàbọ̀.